Gbajúmọ̀ òṣèré tíátà Yorùbá ní Yomi Fábíyì, ó mà ti pariwo síta, ó ti fi ariwo bẹnu wípé ẹ̀mí òun ó wà nínú ewu. Bẹ́ẹ̀ ló jẹ́ kó di mímọ̀ wípé òun ti sá fún ẹ̀mí òun báyìí lórí bí wọ́n ṣe ń fi kú wá òun kiri lórí ọ̀rọ̀ ikú gbajúmọ̀ ọ̀dọ́mọkùnrin olórin ẹ̀mí tó kú lọ́dún tó kọjá ní ìyún Ìléríolúwà Alọ́ba, ẹni tọ́pọ̀ èèyàn mọ̀ sí Mohbad. Ẹ rántí pé nínú oṣù kẹsàn-án ọdún tó kọjá ẹni Mohbad ló máa kú lójijì, tó sì jẹ́ pé láti ọdún tó kọjá ẹni wọ́n ti ń wádìí irú ikú tó pa àti ẹni tó pa á. Kódà ní ìgbà tí wọ́n kọ́kọ́ sìnkú ọ̀dọ́mọkùnrin ọmọ ọdún 27 náà, níṣe ni wọ́n tún padà wú òkú ẹ̀ jáde láti ṣàyẹ̀wò sí ara òkú ẹ̀ láti mọ irú ikú tó pa á, tó sì jẹ́ pé láti ọdún kan sẹ́yìn dàsìkò yìí wọn ò tí ì sìnkú ọmọkùnrin náà padà, tí bàbá ẹ̀ sì ń jẹ́ kó di mímọ̀ pé báwọn kò bá rí ìdájọ́ òdodo lórí ẹ̀, táwọn kò mọ ẹni tó pa ọmọ òun, òun ò ní jẹ́ kí wọ́n sìnkú ẹ̀ rárá àti rárá. Ṣùgbọ́n ní báyìí o, lára àwọn tí ó gbé ọ̀rọ̀ Mohbad sórí tí wọ́n ń jà fún ẹ̀tọ́ ẹ̀ láti rí ìdájọ́ òdodo, ó ní Yomi Fábíyì máa wà nínú ẹ̀. Ṣùgbọ́n tí Yomi Fábíyì kódà tó jẹ́ pé ó tún síwájú àwọn ìwọ́de ìfẹ̀hónúhàn láti béèrè ìdájọ́ òdodo fún Mohbad, tó máa ti fariwo bọ ẹnu nínú ọ̀sẹ̀ tá a wà yìí pé káwọn èèyàn gbà òun o, nítorí pé ọ̀rọ̀ tí òun gbé sórí tí òun wá ìdájọ́ òdodo fún Mohbad ó ló ti yí òun lọ́wọ́ báyìí o, nítorí pé bí kì í bá ṣe àánú tóun rí gbà, olóhùn ò bá ti di ẹni tí wọ́n ń sin báyìí, nítorí pé níṣe ni wọ́n rán àwọn agbanipa sóun tó sì ń wá ẹ̀mí òun kiri. Ó ní òun ti wá rí àṣírí báyìí pé nǹkan tó rọ̀ mọ́ ikú Mohbad ó ní agbára kọjá sísọ sí lọ́wọ́ àwọn alágbára nínú. Ó ní bẹ́ẹ̀ kọ́, kí ló dé tí wọ́n ń wá ẹ̀mí òun kiri, tó sì ní báyìí o, òun ti lọ́ọ́ fara sínkù, òun ti lọ́ọ́ fara pamọ́ kí wọ́n má bàa fi ẹ̀mí òun ṣòfò lójijì. Ṣùgbọ́n o, níṣe ni àwọn kan náà máa ń fẹ̀sùn kan Yomi Fábíyì pé irọ́ ló ń pa. Wọ́n ní kí ló dé tó jẹ́ pé òun nìkan ni wọ́n ń fi ikú wá kiri. Wọ́n lé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló ń jà fún Mohbad látọjọ́ ẹ̀ tí wọ́n pariwo pé wọ́n fi ikú wá kiri, tó sì ń sọ pé bóyá bá ti dáwó fún Yomi Fábíyì ká tètè ní kó wá ṣe àkáǹtì owó náà bó wọ́n ń ṣe lọ, nítorí tí wọ́n ní bó bá sọ fún wọn pé òun ti kúrò ní Nàìjíríà tàbí bóun sáfẹ̀mí òun, wọn ló ṣeé ṣe kó jẹ́ pé àwo ti lọ ni o. Ṣùgbọ́n tí ọ̀rọ̀ tí Yomi Fábíyì sọ yìí tó sì ń jà rìnrìn nílẹ̀ dàsìkò tá a ṣàkójọpọ̀ ròyìn yìí.